Adéyínká Àyìndé ọmọ Ìyẹlẹ́po lọ́jà gbàǹgbà dé. Àwọn kan wù mí ṣùṣù, wọ́n ní mò ń ṣe bíi Gbẹ́ngà Adébóyè. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀sí ẹ̀ fi wáwé akúwárápá. Ẹni tí wọ́n torí ẹ̀ pa ẹdìyẹ ìwé ló ń jẹ, àmọ́ bẹ́yẹn torí èmi pa ẹdìyẹ kọ̀ǹpìlìtì apá méjèèjì àti tan méjèèjì ní ìdájẹ́, nítorí àfi tá a bá parọ́ fúnra wa, ìwé ò lè yóò yàn. Wọ́n lọ́mọ ògbọ́n ń fò sókè, ṣé wọ́n ní ọ̀gá ni? Wọ́n ní kí wèrè ó ranjú, ó ní mo bísì. Nígbà wo náà ni ò padà ranjú? Tẹ́ ẹ bá ní mo jọ Gbẹ́ngà Adébóyè, mò ń sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè, mò ń ṣe bí Gbẹ́ngà Adébóyè. A jẹ́ pé kákú fi àsìkò yìí invite bàbá wa Láìsí Abéṣùpínlẹ̀ kí wọ́n wá bá wa yànnà náà ọ̀rọ̀ pé ṣé lóòótọ́ ni ohun tó ń jáyé wà àbí kò sí ohun tó ń jáyé. Bàbá o, àwa kéré sẹ́ni tó lè máa ròyìn ayé, ẹ bá wa ṣàlàyé ṣé ohun tó ń jáyé wà àbí kò sí ohun tó ń jáyé. Adéyínká bàbá àgbàlagbà, tẹ́wọ́ àdúrà kí n bu nǹkan jú ẹ. Bàbá, mo ti tẹ́wọ́ o. Ibi ayé yẹn náà ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àdúrà ẹ. Bàbá, mò ń gbádùn yín sà. Ayé ò ní tọwọ́ bọ mẹ́dúlà ẹ. Àmì ọ̀blangata ò ní padà di gátagàta. Àmì bàbá mi. Àwọn wèrè wo ni wọ́n parapọ̀ tí wọ́n ní kò sí ohun tó ń jáyé o? Ẹ̀sà, àwọn wèrè kọ́ sà, àwọn èèyàn kan ni wọ́n sọ pé kò sí ohun tó ń jáyé. Wèrè náà ni wọ́n. In as much tí wọ́n bá ti sọ pé kò sí ohun tó ń jáyé, wèrè náà sì ni wọ́n. Máa bá wọn dá sí o, mo ti gbọ́ sá. Máa dá sí o, mo ti gbọ́ sá. Ayé anamọ́náyé, ayé tó ń ṣe wọ́n náà ló jẹ́ kó máa sọ pé kò sí ohun tó ń jáyé. Ayé tó jẹ́ pé ẹni tí wọ́n bá fẹ́ mú ìwà ni wọ́n kọ́kọ́ ń gbà kúrò lọ́wọ́ ẹ̀. Yínká, ayé ò ní gbà wá kúrò lọ́wọ́ ẹ̀. Àmì bàbá mi. Wàá gbọ́ Mr. Badaru, ó dẹ̀ ti fìgbà kan ra búrẹ́dì wálé, àmọ́ ohun tó wá dé, ó dẹ̀ ra búrẹ́dì wálé mọ́, ayé ti gbà wá lọ́wọ́ ẹ̀ nìyẹn. Máa fún ẹ níròyìn àwọn mẹ́ta kan. Èmi ò lè sọ bóyá yìí ló ń ṣe wọ́n, àmọ́ tí n bá padà parí ẹ̀, ẹ̀yin náà ẹ máa segmentize ẹ̀ fúnra yín, kẹ́ máa yàn lọ́tùn, ẹ máa yàn lọ́sì. Ó dà bàbá mi, ta ni ẹni alákọ̀ọ́kọ́ sá? Ìmáàmù kan ní ládùúgbò wa. Ṣé torúkọ mọ́ṣáláṣí ò bá kúkú ti dá, ìmáàmù bẹ́ẹ̀ náà ò lè sunwọ̀n. Kí lorúkọ mọ́ṣáláṣí ẹ sá? Wọ́n ní mọ́síjídì dínkù, mọ́ṣáláṣí ẹlẹ́dìyẹ. Ìmáàmù bẹ̀ wọ́n ló ní kí wọ́n fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ o, wọ́n fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ ẹ, kí wọ́n fẹsẹ̀kẹsẹ̀ o, àwọn èèyàn fẹsẹ̀kẹsẹ̀. Wọ́n ló dẹ̀ sọ pé Allahu akíbárù, ó dẹ̀ ká fàtí àdórí wà lálàálì iná, àwọn èèyàn sì ṣe àmín. Bàbá, kí ló tún wá ṣẹlẹ̀? Inú lélẹ́mi náà ti ń gbọ́, ló bá kí orin mẹ́nu nígbà tó fẹ́ mú súra mi, ló bá ní à ẹ tóun bá ń ṣeré òun, ọmọdé tá bá mi gbé ẹ̀yin lẹ́sà wá ń gbòòrò. Ó ní tí mo bá ń ṣeré mi àti bá ń ṣeré mi, tọmọdé tàgbà wọn sọ pé mo mẹ́ni tó ń ṣeré yẹn o, èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mi. Mo ní ìmáàmù Musibau, ayé ti padà fẹ́ lómi ṣe ẹ́ o, ilẹ̀ ti padà da agún mọ́ ẹ lọ́wọ́. Kí ló dé? Àwọn tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n sọ, wọ́n ní wọn ọmọgbà tí làdáni gan rọ́wọ́ ṣáláńgá. Kí ni làdáni lọ ṣe mẹ́sà? Ìtìjú ló sórí àgbàkodo ṣèyẹn lé ní. Ẹnì kejì ń kọ́ sáà bá mi. Olórí burúkú babaláwo kan ládùúgbò wa ni, òun ò ní ṣàǹfààní tiẹ̀, gbogbo nǹkan ló máa ń dàyà kọ́. Wọ́n ní wọ́n fẹ́ pagi ìrókò kan ládùúgbò wa, òun ló wá lọ dàyà kọ́, ó wá lọ gbé gbẹtugbẹtu olórí burúkú kan sẹ́nu, ló wá ń sọ pé àwo ńlá lòun, òun jí òun gbọ́ lágẹ̀ǹgẹ̀ kò lè jú bá ayé. Wọ́n ní kò tí ì pọ̀fọ̀dé lájẹ ọ̀nà káwọn ayé tó gbọ́ pa. Ẹ̀sà, kí ló ṣe sà? Ọlọ́run ló mọ̀ bóyá àwọn ayé sọ pé káwọn bọ́ìsì fipá fọ́ ojú ẹ̀ ní ojú ẹ̀ ta ni tí ẹ bá ti ẹ̀hún. Ẹ̀sà pátápátá sà. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò bá mọ̀nà ilé mọ́, ṣàdédé ni wọ́n ní gí lanu lórí bá ń jáde látẹnu igi. Ó pe irú orin wo ló kan, irú orin wo ló kan bàbá? Wọ́n ní bá bẹ́ẹ̀ orin bá bẹ̀rẹ̀ sí bọ́ pé ẹni bá ń bínú mi ẹ̀yà kàlà, ó yẹ kó mọ orin yẹn, wọ́n máa fi ń ṣe ríngì tónu. Gbọ́ ẹni bá ń bínú mi ẹ̀yà kàlà fọ́ lójú, tó bá ṣá lójú àwa ò sí níbẹ̀, ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Mo ní babaláwo ṣẹkùtẹ̀, ìwà ẹ̀ padà dá ẹlẹ́jọ́. Tó bá tún lé ayé wa, òun ní báwọn yàdí igi ìrókò mọ́ ṣe yẹn léjì o. Okùn ẹlẹ́kẹta sà bàbá mi. Wàhálà tí ẹnẹ fẹ́ pọ̀, mo fẹ́ gbé yẹn mi tẹ́lẹ̀ ní, àmọ́ o kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pásítọ̀ àdúgbò wa kan náà. Ọlọ́run ló mọ ohun tó wọn àtàwọn ayé jọ dà papọ̀. Ẹ̀sà, kí ni wọ́n fojú ẹ̀rí sá? Ṣàdédé ni wọ́n ní wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì ìjọ tá à ń sọ yìí, ló bá bẹ̀rẹ̀ sí kọrin, oyin ní orúkọ Jésù, oyin ní máa kọ́ ìyẹn common.
Oyin ní orúkọ Jésù, oyin ní o. Owó ọ̀nà ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Owó ọ̀nà ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Sọ pé oyin ní. Ó ti padà gba orin yẹn. Ó ti kọrin yẹn bí ìṣẹ́jú 5. Ọlọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n sọ wọ́n nígbà tí àwọn oyin ya wọnú ṣọ́ọ̀ṣì, tí gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì pátápátá, ọmọ ìjọ látòkèdélẹ̀ mórí kú àyà, tí gbogbo wọn na pápá bora báyìí, àwọn oyin yóò jẹ́ kí pásítọ̀ jáde. Wọ́n gáìdì ojú wíńdò, gáìdì ẹnu ọ̀nà ni. Wọ́n bá bo pásítọ̀ bá kan nígbà tí wọ́n ta àti gbogbo ojú wú tẹ́nu wú. Wọ́n mọ bó ṣe rárá bàràbàrà bàràbà dé di máìkì. Nígbà tó gbá máìkì mú, nọ́mbà ló tún yí orin padà, ló bá tún sọ pé oyin kọ́ ńgbà tẹnu ti wú, orúkọ Jésù, oyin ayé kọ́ bá mi gbé. Wọ́n ní oyin kọ́, orúkọ Jésù, oyin ayé kọ́ o. Nítorí pé ó wọnú ṣọ́ọ̀ṣì, gbogbo ṣọ́ọ̀ṣì ló ti túká. Ó wọnú ṣọ́ọ̀ṣì, gbogbo ṣọ́ọ̀ṣì ló ti sáré lọ. Ó sọ pé oyin kọ́, ó ti gbà tán. Ó wọnú ẹ̀ ní mẹ́mórì o. Oyin kọ́, olórúkọ Jésù, oyin ayé kọ́. Ẹ máa jọ́ọ̀jì ẹ fúnra yín bóyá ayé wà àbí kò sí ohun tó ń jáyé. Bàbá, ẹ tún bá wa sọ mí sí. Adéyínká, ojú ọmọ tí mo fẹ́ràn ni, ó yẹ kí n sọ pé tíátà ni. Ẹ sà, ẹ bá mi yí padà tá tí ẹ ò ní padà tánú ayé. Àmì àmì ọ̀ràn ìwọ ní àmójútó ni, nítorí pé díẹ̀ tó nù nǹkan ní nǹkan, fìlà tó nu ogún ológun, orí màálù tó mú gàrí téèyàn ò bá lólè.